Torí pé mo wò ó, mi ò rí sisi kankan láàrin wọn. Ìyáálé ilé gbogbo wọn pẹ̀lú gbogbo bùkátà tó ń bẹ lórí wọn. Wọ́n tó gbọ́ tọmọ, wọ́n tó gbọ́ tọkọ, wọ́n tó gbọ́ tilé, wọ́n lẹ̀ tún lè gbìyànjú àti ráàyè àti ṣe practice kan kọrin, wọ́n lè aṣọ́rí ẹjọ́ pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i.